Ní nímọ̀ ta kókó, ẹ jẹ́ ká gbé yẹ̀wò ọ̀rọ̀ orílẹ̀-èdè wa. Kí ni ìwòye tirẹ̀?
Tó lọ́jọ́kọ́jọ́ gẹ̀rúgẹ̀rú báyìí náà là á bọ́wé dúkùndùkú lóko, bẹ́ẹ̀ ni ẹnìkan kì í bọ́ lọ́kàn ẹ̀yẹ lórí tẹ́. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ojú Ìwòye, pẹ̀lú ìmọ̀mọ́ yín, ọ̀rẹ́ yín, Abbas Taiwo Hassan, táwọn yẹn mọ̀ sí Ojútólé, ní ìkànnì wọláwa, ìkànnì Jígí Alára, ìkànnì alára àgbàyídá tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó tún ṣe kíni tó gbà wo bọ̀ náà ní lórí ètò yín, ètò wa, Ojú Ìwòye náà la wà báyìí o. Gẹ́gẹ́ bá a ti mọ̀ lọ káàkiri lórí ìwádìí tó ní í ṣe pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa lónìí, ohun tá a fẹ́ gbéyàwó náà ni ohun tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ àti ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Nigerian New National Anthem tí àwọn ọmọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti iléèwé girama tí wọ́n ń kà lórí ètò yín, ètò wa, Ojú Ìwòye. Ẹ gbọ́ lónìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé èmi nìkan kọ́ mo mọ́ kọ̀wọ́ rìn lórí ètò yín, ètò wa, Ojú Ìwòye. Èmi pẹ̀lú amúgbálẹ́gbẹ̀ẹ́ mi yun Sọ́líù Bákàrè àti Habib Alaka, àjọ kọ̀wọ́ rìn lónìí náà lájọ ṣe tí gbogbo tí ó fi dùn, tí gbogbo ó fi ṣe kiri, tí gbogbo ó fi kán sí i. Ẹ máa bá wa bọ̀, mò ń bọ̀ náà, ẹja dókè lọ́hùn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
A round of applause for yourself. Good morning, class.
Good morning, sir.
My name is Abbas Taiwo Hassan. They call me Otole. I'm from Jigi Alara Media Concepts. We are here to know whether you guys have known the new national anthem from Nigerians that are just been introduced to all students all over the nation. Ohun tí mò ń gbìyànjú àsọ ní èdè òyìnbó náà ni pé gbogbo alágbọ́n tí à ń sọ, ṣùgbọ́n èdè Yorùbá ni a fẹ́ fi bára wa sọ̀rọ̀ lénìí. Ohun tí mò ń gbìyànjú àti sọ fún wa ni pé a wá sí ìbà láti wá mọ̀ nípa ohun ọ̀tun tó dé bá orin orílẹ̀-èdè wa tuntun tá a mọ̀ sí national anthem wa, tí wọ́n ní kí ẹ̀yin akẹ́kọ̀ọ́ kí ẹ máa kọ́, kẹ́ ẹ sì mọ̀ nípa rẹ̀. Mo lérò pé gbogbo apápátá la ti mọ ohun tá à ń pè ní national anthem, gbọ́dọ̀ ẹ̀bùn ilẹ̀ sì mọ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ kọ́kọ́ bá mi dárúkọ orúkọ iléèwé yín fún gbogbo àwọn tó ń wà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, jẹ́ ká yín mọ orúkọ iléèwé. Kí lórúkọ iléèwé yín?
Ẹ ṣé. Orúkọ tèmi ni Olúwaṣẹ̀san, ọmọ bíbí Àfọlábí ní ìlú Ìbàdàn. Iléèwé tí mo ti ń ṣiṣẹ́ ní Top Clem Model School. Ẹ ṣé.
National anthem tuntun tí àwọn ọmọ ẹ̀ṣẹ̀ mọ̀ tó ẹ̀ṣẹ̀ kọ́ wọn yìí, bó ló ṣe rí lára wọn ní fún ìgbà àkọ́kọ́ tẹ kọ́kọ́ kọ́ wọn?
Yes, the new national anthem that the government of Nigerians have introduced to us as a educational cabinet now. So bó ṣe rí, it's like nǹkan tí kò, this national anthem was 1978 now. Are you getting what I'm saying now? Even àwọn tó kó jọ papọ̀, àwọn LJ Williams àti ìkejì ẹ̀, the Bender, LF Bender. So àwọn yẹn gan sisi ni wọ́n ń gbà náà, but now ní ìsìtẹ́ bá lọ wò wọ́n sí, wọ́n ti dìyà. I get what I'm saying? So now it's become a new things. It's turned to a new things in their ears, even in their face. I get what I'm saying? Because they don't even hear that kind thing before. Nigerian we hail thee. All what they know, nígbà tá a ti bí wọn, all 16, 17, 18 years to this time, nígbà tá a bí wọn, "Arise O compatriot" ni. Even 20, 20, 21 years, "Arise O compatriots" ni. But now they bring us "Nigerian we hail thee." So ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó jẹ́ tuntun lójú wọn, ẹni tí wọn ò gbọ́ rí. So but now what happen? Wọ́n adapt wọn later. Because why? We begin to what? To give them the knowledge of that new national anthem, and they are well okay with it now.
Our own dear native land, though tribe and tongue may differ, in brotherhood we stand. Nigerians all are proud to serve our sovereign motherland.
Ọdún náà, gẹ́gẹ́ bí olùkọ́ni, ẹ mọ̀ pé àwa náà la máa ń sọ fáwọn ọmọ yìí pé perseverance is everything in life.
Bẹ́ẹ̀ni.
So èèyàn gbọ́dọ̀ endure ni káwa gan tó master, because the tone ó really drag voice díẹ̀, kò dàbí the other national anthem tá à ń ká tẹ́lẹ̀tẹ́lẹ̀. But notwithstanding, nǹkan tí Yorùbá fi mind ẹ̀ sí ni kò ní mọ̀. Ó kọ́kọ́ ṣàjèjì lára àwọn ọmọ yẹn, but ńgbà tá ẹ mọ̀ bá ṣe jẹ́ olùkọ́ni, a ní láti make sure pé ó wà pleasing sí ear wọn. Then later on they now welcome it.
Ohun tí èmi kàn mọ̀ nípa ẹ̀ ni pé àwọn adarí orílẹ̀-èdè tí wọ́n gbé kalẹ̀, ó ní ìwòye tí wọ́n ní àbí tí wọ́n rí láti jẹ́ kí wọ́n yí àkọmọ̀nà orílẹ̀-èdè yìí padà. Lóòótọ́, èyí tá a ti ń lò tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìsìn gbẹ́júmọ́, tí wọ́n gbẹ́júmọ́, ó ti mọ́ wọn lára. Ó ìgbà tó dé, ó rí bákan lára àwọn ọmọ pé, "Ah, èwo tún ni èyí? Èwo tún ni èyí?" Ṣùgbọ́n with time, ọ̀pọ̀lọpọ̀ iléèwé a gbìyànjú láti jẹ́ kí àwọn ọmọ yẹn mọ rírì fún wọn láti mọ orin àkọmọ̀nà yẹn náà. A sì nígbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti mọ̀. Ó rẹ̀ pé ó fẹ́ nira níbẹ̀rẹ̀, ṣùgbọ́n ìjọba náà ṣe ọ̀pọ̀lọpọ̀ àgbékalẹ̀ tó jẹ́ kó rọrùn fún wa láti tètè fi kọ́ àwọn ọmọ yẹn. So mo nígbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ by now wọ́n ti mọ àkọmọ̀nà yẹn dáadáa tá a mọ̀ sí national anthem.
Nigerians all are proud to serve our sovereign motherland. Our flag shall be a symbol that peace and justice reign. In peace or battle honor, and this is count as gain. To hand on to our children a banner without stain. O God of all creation, grant this our request. Help us to build a nation where no man is oppressed. And so with peace and plenty, Nigeria may be blessed.
Ẹ bá mi fún ní àtẹ́wọ́ tó yanrantí. Kí ni ìyàtọ̀ àti ohun ọ̀tun tẹ́ rò pé ó dé bá tí ẹ̀yin náà fi wò pé ah, bọ́n ṣe pààrọ̀ kínní ó dáa pọ̀?
Mo ti sọ ṣáájú pé àwọn ìjọba wa, ó ní ohun tí wọ́n rí bí wọ́n ṣe pààrọ̀ rẹ̀. Tá a bá sì wo àwọn ọ̀rọ̀ tó wà nínú àkọmọ̀nà tí wọ́n gbé kalẹ̀ báyìí, a rí i pé tá a bá tiẹ̀ wo last stanza tí ó wà ń bẹ̀, òun náà ní nǹkan ṣe pẹ̀lú creation tẹ́ bó ṣe wà nínú alákọ̀ọ́kọ́ yẹn. Èmi lérò pé ó dáa bí wọ́n ṣe gbé kalẹ̀ bẹ́ẹ̀. Ohun tí mo lè sọ lórí ẹ̀ nìyẹn.
Ẹ ti ń gbọ́ lẹ́tà nu wọn. Ẹ jẹ́ kí n tún bí báyìí pé ètò ẹ̀kọ́ lásìkò yìí pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ tẹ̀ ń kọ́, bó ló ṣe rí lára yín, ẹ̀yin tẹ̀ ń kọ́ wọn àtàwọn akẹ́kọ̀ọ́ tẹ̀ ń kọ́?
Láàkọ́ ná, ìbéèrè ńlá lẹ bi mí yẹn, because tí mo bá kà ní ení méjì, ọdún yìí ló máa jẹ́ ọdún 13 tí mo ṣe kéré mọ̀ yìí tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́ni.
Ọdún 13 nídìí iṣẹ́ olùkọ́ni.
Bẹ́ẹ̀ ni. Ìdí tí mo fi lọ sí àárín yẹn ni wípé nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ join iṣẹ́ olùkọ́ni, bí àwọn ọmọ ṣe ń jìràkò láti fẹ́ ka ìwé, láti kẹ́kọ̀ọ́ nígbà yẹn, ó level rẹ̀ ó high díẹ̀, but presently I don't understand the level táwọn ọmọ yẹn fi fẹ́ ka ìwé ń sìn, ó is going so low drastically every day.
Ní ni pé àwọn ọmọ sí wọn kó ẹ̀kọ́ sáyà bíi tìgbà kan mọ́.
Ẹ jẹ́ ká sọ wípé àti jìràkò yẹn, wọn ò fẹ́ nira wọn lára bó ti wulẹ̀ kó kéré mọ́.
I even told all my students that they will not allow their background to put their back on the ground. I use this dispensation as an example. That is, bí èrò ọ̀tọ̀ ajé orílẹ̀-èdè bó ṣe ń lọ. And people have been looking forward for the money. Even all those teenagers, above 15, 14, 16 age, they have been looking money, searching for money. Are you getting what I'm saying now? They neglect educational purpose. They now focusing the money. And I told them that don't let your background put your back to ground. Educational is a limelight that bring light to darkness in life. So this dispensation, everybody is looking out for money. I get what I'm saying now. Everybody is looking out for money. But I'm let them to know that, see, kò síbi tẹ́ ẹ fẹ́ dé tó bá ti jẹ́ pé ibi gíga lẹ́ ń lọ, you have to base on this educational issue. Don't neglect education. Don't let your background put your back to ground, because there are some things that will occur that people may be seeing, and it will be like. Now, let me give you an example. Let me give you an example. When you are living in a local area or you are living amongst the local people, don't even determine yourself and account yourself among those local person. You can bring your educational issue to bring limelight to that local people, and they will see you as a limelight. They will follow your steps, and they will see you as a what? As a great things. Nelson Mandela. Everybody want to be a Nelson Mandela. Nelson Mandela, everyone to be Nelson Mandela. Everyone to be like a Professor Wole Soyinka. But what happened? There are some things that they pass through. If you cannot even have a time to just reason that you will pass through something before you be something. Before bread became bread, it have passed through some things. Because before gold became gold, it have passed through some things. So educational is for a person that diligently know what he or she is doing about life. So that is life, and education is a great thing. We cannot miss it.
So àwọn nǹkan tí wọ́n ti sọ lóyìnbó ní ráńpẹ́, jẹ́ kí n mẹ́nubà fún àwọn aráàlú tó ń wà jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà àti gbogbo tẹ̀sílámù láti máa wo ìkànnì Jígí Alára lórí ètò yìí tó wa Ojú Ìwòye, ni pé àwọn ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ ní ìsìn tó yẹ pé wọn kò fojú sí ẹ̀kọ́ wọn mọ́ bí kò ṣe bí wọ́n ṣe ní owó ní àwọn nǹkan tó jẹ́ pé ó jẹ wọ́n lógún ní ìsìn, léyìí tó ń pa gidina ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bákan náà, wọ́n tún sọ nínú ọ̀rọ̀ wọn wípé lásìkò àwọn mọ́ bá àwọn akẹ́kọ̀ọ́ àwọn sọ̀rọ̀ pé ìwọ tó fẹ́ débi gíga láyé, má wo owó, má sì wo àsìkò, bí kò ṣe kí ni kó tẹpá mọ́ ìwé rẹ ni kò mú ní ọ̀kọ̀ọ̀kan, which is wọ́n sọ fún wa pé education ò ní òpó ohun tí èèyàn bá fẹ́ dà ní ayé. Bí n bá ṣe ń gbọ́, ṣé bẹ́ẹ̀ ṣe wí náà nù?
Bẹ́ẹ̀ni.
Nítòótọ́, a gbà wípé ètò ẹ̀kọ́ ṣe pàtàkì, ó dẹ̀ ṣe kókó, torí ibi tí orílẹ̀-èdè yìí tiẹ̀ ń lọ, gẹ́gẹ́ bí èrò ọkàn ti tèmi tí mo dẹ̀ mọ̀ pé fún gbogbo àwọn òbí mi, ètò ẹ̀kọ́ ó ṣe pàtàkì gan láwùjọ, ní àwùjọ tá a tiẹ̀ wáyé, níbi tí orílẹ̀-èdè Nàìjíríà yìí tiẹ̀ ń lọ. Mo rò pé ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì nínú ayé àwa tá a bá mọ̀ wípé yes, a fẹ́ kọ́mọ wa dé ipò gíga, ipò ńlá, láti fi lè tayọ láwùjọ àwọn ẹlẹgbẹ́ wa, nítorí pé tá a bá wo ibi tí orílẹ̀-èdè yìí ń lọ, kọ́lọ́run kó kó wa yọ lórílẹ̀-èdè yìí ni. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀, bíi bóyá lónìí, torí àwọn tó wà ní ipò nílá yẹn ń sìn lóòótọ́, ìmíì ni wọ́n lè má ti ipò ẹ̀kọ́ débẹ̀, ṣùgbọ́n kò sí ìgbà tí irú ẹ̀kọ́ yẹn báyẹn tí kò ní jẹyọ.
Torí àwọn ọmọ míì tí ìyá wọn rán sí school, kì í ṣe gbogbo ọ̀pọ̀lọpọ̀ òbí tó rán ọmọ wá school ló gbàgbọ́ nínú pé yes, ètò ẹ̀kọ́ táwọn ọ̀ràn ọmọ àwọn wá kókó wá ṣe, wọn ò ní gbàgbọ́ ń bẹ̀. Ṣùgbọ́n fún òbí tó kóye, tó mọ̀ òye, á mọ̀ wípé ìdí tó mọ̀ òun fi ń wá sílé ẹ̀kọ́ ó ṣe kókó, ṣe pàtàkì torí ọjọ́ ọ̀la ọmọ wa. Torí orílẹ̀-èdè yìí bá ṣe ń wò lọ yìí, tá bá ní bí gbogbo nǹkan ṣe ń lọ, tí èèyàn ò bá ní ètò ẹ̀kọ́, ó ṣeé ṣe fún ọmọ míì kó má lè tayọ gẹ́gẹ́ bí ó ṣe yẹ kó tayọ láàrin àwùjọ. Ṣùgbọ́n àwọn míì gbàgbọ́ wípé ẹ kí ni à ń pè lẹ́kọ̀ọ́ gan, pé torí kò síṣẹ́ lórílẹ̀‐èdè. Lóòótọ́ ó lè má wúlò báyìí, ṣùgbọ́n ní àsìkò tí ètò ẹ̀kọ́ bá fẹ́ jẹyọ, ọmọ ò ní máa sáré káàkiri.
Ojú wo ni ẹ rò pé àwọn òbí àti alágbàtọ́ wọ́n fi ń wo ètò ẹ̀kọ́ lásìkò tá a wà yìí?
Ah, ìbéèrè tá a béèrè yẹn, ó jẹ́ ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ àwa olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ tí à ń wò pé kí ni àtúnṣe fún kinní yìí. Ojú tí ọ̀pọ̀lọpọ̀ òbí fi ń wo ẹ̀kọ́ ń sìn, ó ní agbára díẹ̀ látàrí bí orílẹ̀-èdè ṣe rí. Kódà ọ̀pọ̀lọpọ̀ òbí ò tiẹ̀ fẹ́ kọbi ara sí ẹ̀kọ́ mọ́, torí òbí mi ò ti lọ láàárọ̀ láti wá ń tọ́mọ rẹ̀ ó jẹ, ó tún di alẹ́ kó tó wọlé, kò mọ ń tọ́mọ lọ skul, bọ́mọ lọ, ọmọ ò lọ. Ṣùgbọ́n ó sà ní pé kò ń sà sanwó ilé ìwé. Ṣùgbọ́n owó ilé ìwé gan kọ́ ni ó ṣe kókó jù, bí kò ṣe àmójútó ọmọ lórí pé ó lọ ilé ìwé, kí lẹ kọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èyí kò sí mọ́, torí pé àti bàbá àti ìyá, kálukú wọn, wọ́n ti jọ ń jáde láti wá oúnjẹ àárọ̀ fún ọmọ. So fúnde yìí, ọ̀pọ̀lọpọ̀ ìkọbi ara sí òbí fún ẹ̀kọ́ kò pọ̀ mọ́ bíi ti tẹ́lẹ̀, yàtọ̀ sí ìgbà tí àwa wà ní ilé ìwé tó jẹ́ pé a ní ẹni tí ó bi wá léèrè pé kí lẹ kọ́ ń lé. So ó máa ń fún wa ní àǹfààní àti ìpayà láti mójútó ẹ̀kọ́ wa ní school, so that because a ní ẹni tá a sọ fún lé pé nǹkan báyìí la kọ́ nílé ìwé, ṣùgbọ́n kò sẹ́ni tó bi wọ́n léèrè mọ́.
Olùbẹ̀rù wà ńgbà náà.
Olùbẹ̀rù wà, ṣùgbọ́n nísìnyí ọmọ tó tiẹ̀ délé gan kò bóbi ẹ̀ lé, ó tún dago 10 alẹ́ àmọ́ 11 kí òbí ò tó wọlé. So eléyìí mú àjòrẹ́yìn bá ètò ẹ̀kọ́.
Ẹ ṣeun púpọ̀. Ẹ bàbá wà wò lápá abẹ náà kó tó di pé a kó lórí ìbéèrè ọmọ wa lásìkò sìn, àwọn ògo wẹrẹ wa, ọjọ́ ọ̀la wa, wọn mọ̀ fi bẹ́ẹ̀ sí níléèwé mọ́. Ṣé ẹjọ́ ìjọba ni àpèlé yìí ni àbẹ́jọ́ àwọn òbí náà láfikún?
Ẹjọ́ gbogbo wa ni o, tá a bá ní ká wò.
Àwọn làmọ́ ń pè lọ́jọ́ ọ̀la wa.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tá a bá ní ká wò ó, eléyìí tó pọ̀ jù ń bẹ, ẹjọ́ ìjọba ni, torí pé gbogbo wa la mọ ohun tó ń ṣẹlẹ̀ orílẹ̀-èdè báyìí pé òbí mi ò fún ọmọ lóúnjẹ, kò ní agbára láti fún ọmọ lóúnjẹ. Ọmọ tí ò bá sì jẹ ò lè lọ iléèwé, tó bá lọ gan kò lè mọ ohun tí wọ́n kọ́. So ìyẹn wà ní abala ìjọba. Ìjọba ò provide ohun tó yẹ kí wọ́n fún wa, kò sí ohun amáyédẹrùn fún Fún àwọn ọmọ wa.
Infrastructure.
Àti wípé ayé ìgbà tí scholarship pọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ń jára mọ́ ìwé pé ah, màá gba scholarship, màá gba scholarship. Ṣùgbọ́n nísìnyí kò sí ọ̀pọ̀lọpọ̀ ètò ìwúnilórí fún ọmọ mọ́ látọwọ́ ìjọba. Tó yẹn ní abala ti ìjọba, ṣùgbọ́n abala ti òbí, ohun tẹ̀mí lè sọ náà ni pé kí Ọlọ́run ṣàánú wa. Ọ̀pọ̀lọpọ̀ òbí wọn ò kọbi ara sí ẹ̀kọ́ ọmọ. Òbí mi tí ó kà yóò ní "À, èmi náà kù kà, ìgbà tẹ́mi náà kà sẹ́ńdá ní kí wọn náà kà ni." So ó mú àdínkù bá
Ètò ẹ̀kọ́.
Ètò ẹ̀kọ́. Tá a bá sì wò káàkiri lénìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti di drop out. Ẹlòmíì ti lọ ń kọ́ṣẹ́. Àwọn míì ti ń sọ wípé dáa ẹ̀tọ́ bá ti ń ti school dé, lọ máa kọ́ṣẹ́, lọ máa kọ́ṣẹ́ yìí. Ọmọ tó ti ń rówó láti ibi tó ti ń kọ́ṣẹ́, ó ṣeé ṣe kó má mójútó ẹ̀kọ́ mọ́. Tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà ló ṣe kí ni ló wọnú ara wọn, ẹ̀bí gbogbo wa ni.
Lálàkọ̀kọ́, ìjọba náà wọ́n ní tiwọn lọ́wọ́, torí ìdí tẹ́mi sọ pé ìjọba ní tiwọn lọ́wọ́ ni pé ok, gẹ́gẹ́ bí ọmọ tí ó kẹ́kọ̀ọ́ tó yege tó sì ti jáde, kò yẹ kó lè mọ bára ẹ̀ níbi tí ó ti ń ṣiṣẹ́ tẹ́ pé kì í ṣe pé ó tẹ́ lọ́rùn.
Ó kàn bá rẹ̀ ń bẹ̀ ní ọmọ tí ìyá ṣàjìyà lé lórí, tó ń gbàrú, tó ń lọ tewédú, tó ń ta gbogbo ẹ̀ wípé kọ́mọ òun bá lè jẹ́yàn láyé.
Bá ń ṣe rán mi school.
Ẹ̀hẹ́.
Bá ń ṣe rán.
Bí irú àwa kan báyìí náà tá à ń sọ̀rọ̀, àwa náà a lọ sùkúù, ṣùgbọ́n kìí ṣe pé bóyá iṣẹ́ tó wù wá là ń ṣe, nítorí Nàìjíríà gbàgbọ́ wípé ẹ tó bá lówó, tó lẹ́nu, tó lè fìdí ṣe, òun ni wọ́n lè fún níṣẹ́. So ẹlòmíì dẹ̀ rèé tó yẹ pé ìyá rẹ̀ jìyà, ó tiraka, ó ló mú kí ìmẹ̀lẹ́ kó wà fún òbí mi láti sọ pé àbóyá òun fẹ́ kí ọmọ òun kó ẹ Òun làwọn míì ṣe gbàgbọ́ pé kọ́mọ àwọn lọ máa kọ́ṣẹ́, pé tó bá wulẹ̀ kọ́ṣẹ́ tó ní iṣẹ́ ọwọ́, torí ẹ̀ làwọn èèyàn ṣe ń gbé àwọn èèyàn nímọ̀ràn wípé tó máa ti ń lọ sílé ẹ̀kọ́ kan sì tún mọ́ ṣiṣẹ́ ọwọ́ mọ́, torí orílẹ̀-èdè tá a bára wà yìí.
Fẹ́ kó lẹ́kọ̀ọ́ lórí kó léèwé.
So mo lè sọ wípé lápá kan ìjọba náà ní ẹ̀bi tiwọn náà lọ́wọ́, lápá kejì òbí mi náà wà tẹ́pẹ́ ó ní titi ẹ̀ lọ́wọ́. Kí la fẹ́ sọ nípa òbí tó rọ́mọ lọ léèwé, tẹ́ pé bóyá o tiẹ̀ ó bọ́mọ rẹ ṣe ń ṣe dáadáa sí nílé ẹ̀kọ́, bóyá ó ń yege ni o, bóyá ó ń ṣoríire ni o, bóyá kò ṣoríire o, ṣùgbọ́n nígbà tọmọ bá délé, o ti gbàgbọ́ pé torí pé o ti lọ sọ́jà látàárọ̀ dálẹ́, o tiẹ̀ ní wo pé báwo lọmọ mi ṣe ń ṣe sí nílé ẹ̀kọ́, àbí kò tiẹ̀ lọ bẹ́ ọmọ yẹn wò níléèwé wípé ẹ jọ̀ọ́, ọmọ yìí, mo fẹ́ wọn bó ṣe ń ṣe gẹ́gẹ́ bí ìgbìyànjú títí ẹ̀ gẹ́gẹ́ bí òbí. So kì í ṣe gbogbo pé bóyá kì í ṣe gbogbo ẹ̀bí náà la máa dà lé ìjọba náà. Àwọn òbí náà, ó ṣe pàtàkì káwa náà mọ bí ọmọ wa ṣe ń ṣe, bó ṣe ń kópa ní ilé ẹ̀kọ́. Ó dẹ̀ ṣe pàtàkì kí òbí náà gbàgbọ́ wípé ẹ̀kọ́ ṣe kókó, kódà kò bá kọ́ṣẹ́ ọwọ́, kò bá máa tajà, torí bí ẹni tó kàwé bó ṣe máa máa ṣe láwùjọ àwọn ènìyàn, ó yàtọ̀ sí ẹni tí ò tiẹ̀ ní mọ̀ ìwé rárá.
A lè gbé gbogbo
Gbogbo ẹ̀ sórí ìjọba.
Gbogbo blame yẹn, a lè gbé sórí ìjọba, bẹ́ẹ̀ dẹ̀ la lè gbé sórí alágbàtọ́. Wọ́n jọ pin ni, torí tí ìjọba bá ń ṣe tiwọn, ṣálágbàtọ́ ń ṣe tiẹ̀, àti pé tí alágbàtọ́ bá ń ṣe tiẹ̀, ṣèjọba náà ń ṣe tiwọn láti fi jẹ́ kí ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè kó múyan lórí.
Àwọn ìjọba kúkú ṣe kí ni, wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n omi ó pọ̀ ju ọkà lọ. So kí àwọn ìjọba kí wọ́n túbọ̀ túbọ̀ náwó síbi tó yẹ kí wọ́n náwó sí lórí ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè wa yìí. Wọ́n ń gbìyànjú, a sọ pé wọn ò gbìyànjú, ṣùgbọ́n omi ó pọ̀ ju ọkà lọ bí mo ṣe sọ síwájú. So n tí màá kàn sọ náà ni wípé ó wà lọ́wọ́ akẹ́kọ̀ọ́ gan fún rẹ̀ ni mo ti kọ́kọ́ sọ fún yín pé kí wọ́n má ṣe kí ni, kí wọ́n má jẹ́ kí background wọn kó put back wọn sí ground. I get what I'm saying now? Kí ẹ mọ̀ wo ìwo ipe ibi táwọn ti wá rí ìwọn òkùnkùn bìkítà àwọn káwọn náà ṣe bó ṣe wù wọ́n. Kẹ́ dẹ̀ mọ̀ wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí, kẹ́ mọ̀ wò, ṣùgbọ́n kẹ́ ka ìwé yẹn torí pé ìwé ó dára púpọ̀. Ìwé ó jẹ́ agbára téèyàn fi lè gòkè lórílẹ̀-èdè. So àwọn ìjọba wa ni á tún bọ̀ tún bọ̀ tún dábọ̀ tún bẹ̀bẹ̀ lọ́dọ̀ wọn pé kí wọ́n bá wa fi ojú ìmòye túbọ̀ tó fi ojú ìmòye wo ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa yìí. Mo dààmú kọ́ Ọlọ́run á fún wọn ṣe, Ọlọ́run á fún wọn ṣe. Ètò ẹ̀kọ́ yìí kò ní doríkodò lágbára lọ́wọ́ Ọlọ́run, kò ní doríkodò.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ẹ jẹ́ kó bí lè pé kí ló dé jẹ́ pé iṣẹ́ olùkọ́ lẹ yàn láàyò?
Ẹ ṣe, gẹ́gẹ́ bí mo ti sọ síwájú pé a máa ṣe ní aláfibọ̀ ni. The reason why I choose teaching is that I have a focus in it that I have to be a great teacher. I get what I'm saying now? So the best thing is for me is that the focus of me to make the educational purpose as an individual's aspect. So I made it as it that it's my intention to make a teacher as a professional things to do in this area.
Thank you very much. Ohun tó ń gbìyànjú àti sọ fún ọ náà ni pé àwọn yan iṣẹ́ olùkọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ tí àwọn fẹ́ràn jù láti máa ṣe àti láti jẹ́ kí àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ kọ́ ẹ̀kọ́ àti ìmọ̀ lára àwọn, káwọn sì tún lè ní ìtẹ̀síwájú náà láti di kíni o, káwọn náà di ògbóǹtarìgì táwọn èèyàn mọ̀ sí professor nídìí iṣẹ́ olùkọ́ yìí.
Lákọ̀ọ́kọ́ ná, iṣẹ́ olùkọ́ni jẹ́ iṣẹ́ kan tí mo ti fìgbà kan fẹ́ràn, tí mo sì tún fẹ́ràn títí tí dásìkò yìí. Kódà mo lè sọ pé láti kékeré ni mo ti fẹ́ràn láti máa impact knowledge síyàn. So I just love it. Maybe Professionally, inborn teacher, I just love teaching.
Ẹ ṣeun púpọ̀ nínú pé iṣẹ́ tẹ yàn láàyò láti ẹ fẹ́ràn rẹ̀ púpọ̀.
Mo fẹ́ràn rẹ̀, mo dẹ̀ sì tún lọ sílé
Ilé ẹ̀kọ́ láti tilẹ̀ kẹ́kọ̀ọ́ ń pa ètò ìmọ̀ ẹ̀kọ́.
Mo nífẹ̀ẹ́ olùkọ́ni púpọ̀.
Ẹ ṣeun púpọ̀.
Ojú Ìwòye lè ètò lójú ìwòye.
Báyìí lórí ètò wa Ojú Ìwòye náà lè wà tẹ́tí kò bá jákèjádò ilé ìwòye Nàìjíríà. Pẹ̀lú ìmọ̀ ọmọ yín, ọ̀rẹ́ yín, Abbas Taiwo àtàyàn mọ̀ sí Ojútólé. Kó tó di pé ń fi yín lẹ̀ tẹ́ àtún dókè lọ́hùn, ẹ kí n bi yín léèrè pé kí ni àmọ̀ràn yín fún àwọn ògo wẹrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà táwọn?
Àmọ̀ràn mi fáwọn ògo wẹrẹ wa náà ni wípé no matter the condition, no matter the challenges that may come across with their life, I mean their way of life, their educational life and all, no matter the challenges they are facing, they should just try their possible best to strive and never relent, because this present time tí wọ́n wà, it is when their iron is hot, and it is advisable that a student must strike while their iron is hot.
Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun púpọ̀. Ẹ má fi èbó pè mí ní ọkọ̀ tí ń jẹ́. Ohun tí wọ́n gbìyànjú àsọ fún wa náà ni pé àwọn ògo wẹrẹ wa àsìkàn rí i pé ẹ̀kọ́ wọn kàn mú ní ohun tó ṣe kókó, torí pé kí ni o ọ̀dọ́, ṣùgbọ́n wọ́n sọ ma pé kò ń ṣe tí ó yìí, ṣùgbọ́n kàn tẹpẹlẹ mọ́ ohun tí èèyàn bá jìyà fún ni máa pẹ́ lọ́wọ́ ẹni tó bá jìyà fún kọ́ kì í lè pẹ́ lọ́wọ́ rárá. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun púpọ̀. Ẹ jẹ́ ń gbé pélé bá nǹkan mọ́tò mọ́ fàágùn bíi àwọ̀ bàbá ọ̀sán náà. Ẹ bá mi dárúkọ fún àwọn alẹ́ tó ń wà lẹ́ẹ̀kan kó tó di pé àmọ̀ tàtàrí.
Orúkọ mi ni Ìyáàfin Hasan Hikmat Abisola.
Tí orúkọ mi ni Mr. Ayọ̀adé Olúwadámiláre Clement, tí mo jẹ́ olùdarí ilé ẹ̀kọ́ Top Clear Model School tó wà ní tó fìkàlẹ̀ sí Onípàsán ní ẹ̀yìn Olúyọ̀rọ̀ Hospital nílùú Ìbàdàn.
Ojú Ìwòye lè ètò lójú ìwòye.
Tó ẹ̀yin èèyàn wa nílé tẹ̀ ń wò wá láti àtìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Nigerian National Anthem tẹ́ ti ń gbọ́ wá láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò lórí ètò yìí, ètò wa Ojú Ìwòye ní ìkànnì wo, ìkànnì Jígí Alára. Orúkọ tèmi náà ni Abbas Taiwo Hasan, tí mo kọ́ wọ́n pẹ̀lú Habib Alaka, pẹ̀lú Saliu Bakare. Ẹ̀ òun náà lẹ ti gbọ́ ohun tó ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ipò tí ètò ẹ̀kọ́ wà báyìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà làwọn tí bá wa pẹ̀kẹ́lù ọ̀pọ̀lọpọ̀ àwọn olùkọ́ náà sì bá wa sọ̀rọ̀ lórí ẹ̀ ní ipò tó wà báyìí àti bí ètò ẹ̀kọ́ ṣe rí. Ẹ rí àwọn ọmọ alálùbáríkà tí wọ́n ka national anthem fún wa, ẹ bó ṣe dùn tó dán mọ́rán lẹ́nu tiwọn. Ìgbà tí àwa mọ̀ kàńgbà náà, ara ìṣèkọ paṣán Nigerian kọ́ lóbe làmọ́ kàńgbà, ṣùgbọ́n nísìnyí wọ́n ti ṣe kí ni, ohun ọ̀tún ti dé bá ẹ bó ṣe dùn lẹ́nu àwọn ọmọ iléèwé akẹ́kọ̀ọ́ tí a lọ náà. Ẹ pẹ̀lú àwọn òbí àti alágbàtọ́, wọ́n ti bá wa sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́pọ̀lọpọ̀, àti àwọn olùkọ́ wọn ti bá wa sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹ iná ẹ̀ bá wa follow page wa, ẹ lọ sí lórí YouTube wa, Jígí Alára náà lẹ́ẹ̀ bá ń bẹ̀. Ẹ lọ sórí Facebook wa, Jígí Alára náà lẹ́ẹ̀ bá ń bẹ̀. Bákan náà lórí TikTok, Jígí Alára náà lẹ́ẹ̀ bá ń bẹ̀. Ẹ mọ̀ pé tẹ́ bá ti dẹ́kàn ní ẹ̀ síléyà, ẹ̀ síléyà rárá. Lórí ètò yìí tó wa Ojú Ìwòye náà lẹ́ẹ̀ ti máa pàdé wa ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀ báyìí pẹ̀lú ìmọ̀ yẹn ọ̀rẹ́ yẹn Abbas Taiwo Hasan táwọn yẹn mọ̀ sí Ojútọ́lé. Ẹ jẹ́ mọ̀ fi yìí ṣe lọ lórí ètò yìí tó wa Ojú Ìwòye títí ìgbà míì tá tún pàdé. Mi a máa sọ fún wa wípé àlàáfíà fún yín o, ẹ kú àfẹ́rẹ́ o, ẹ̀ ní parẹ́, ó dàbọ̀.
Ẹ dákun bá ń fẹ́.